Èmi rí ẹ lọ́dún yìí, máa tún rí ẹ lọ́dún tó ń bọ̀. Bá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́wọ́n bọ́mọ kó yóò bọ́ àná bí.
Sallallahu alaihi wasallam.
Ẹ̀mí tó rọ́dún yìí ló máa rọ́dún tó ń bọ̀ lọ́lẹ́ Elédùmarè sẹ́ o. Torí oríta márùn-ún o làwa tá a gbé ń ṣeré lọ́wọ́lọ́wọ́. Wọ́n ní kí lẹ́ẹ̀ tún fẹ́ sẹ́. 2023, kí lẹ́ẹ̀ tún fẹ́? Owó pẹ́ lọ́rọ̀ sani àwa ń wá. Pẹ̀lú àlàáfíà ọmọ kó bá wa gbé sẹ́. Nítorí Ọlọ́wọ́n bàyìndé rẹ́mi. Mo ní kí lẹ́ẹ̀ tún fẹ́ sẹ́.
Kí lẹ̀ ń fẹ́?
Ẹ bá ń bi wọ́n pé kí ló tún fẹ́ sẹ́. Ìdí fitri ọmọ fún gbogbo Àyìndé o. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́wọ́n bá pé oṣù yẹn ó dẹ̀ ti lọ o. Tó bá tún dọ̀ tún tó ń bọ̀, kó tún jọ bá wa láyé. Kó bá wa láàyè o, mo nínú ọlá ńlá. Pẹ̀lú àlàáfíà òun ṣáá ni mo fẹ́ fún gbogbo wa. Ọmọ, kí lẹ̀ tún fẹ́ sẹ́? 2023, ẹ bá mi wọ́n pé kí lẹ̀ tún fẹ́ sẹ́.
Ẹ gbọ́, kí lẹ fẹ́?
Owó ní wọ́n yín lọ́lẹ́ Elédùmarè o, àlàáfíà tẹ́rì yẹn ò ní fi yín lẹ̀ o. Ẹ̀mí gígùn fẹ́ everybody wa pátápátá. Iṣẹ́ kékeré, owó ńlá, àlàáfíà o. Ọmọ láàbá bí ni, aya láàbá ní ni, ọkọ láàbá ní ni. Kíní kan ò ní dẹ̀ ṣe gbogbo wa o. Ọmọ lọ́lọ́lọ́ wọn bá. Torí mo ní pé mo lè já sálàtù létí ogun.
Okay.
Mo lè já sálàtù létí ọ̀sán. Ìlú àsálàtù ni mo fẹ́ gbọ́ sẹ́. Ìlú àsálàtù ni mo fẹ́ gbọ́ sẹ́. Àsálàtù ní kẹlù fún mi. Ó lè já sálàtù létí òkun. Èjì ní àjò lórí bókà bá ń gbé sókè ní mọ́nítọ̀. Mo lè já sálàtù létí ọ̀sán. Ìlú àsálàtù ni mo fẹ́ jó. Àsálàtù ni ẹ lò fún mi.
Takbir. Allahu Akbar.
Orí pé yẹ ẹ̀kọ́ máa dúpẹ́ ní Àyìndé o. Ìwòye ọdún tó kọjá rẹ̀ mi àmọ́ àwọn tá a jọ ń bẹ níbí. Ó tún dọdún yìí o. Adẹ̀tún máa wọn tá a tún jọ ń bẹ níbí. Ó tẹ̀bà fọ́lọ́hún, ó dẹ̀ra màlá fún rárá. Ọmọ àánú lárí bàlá fi ń dunnú. Àánú ọlọ́wọ́n bò ní fi wálẹ̀ o. Ẹ̀yin ọmọ kí ló tún fẹ́? Ẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ẹ̀yin dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba o. Ó fún yín lálàáfíà láàyè, ó fún yín lẹ́mìí gígùn tẹ̀lé. Owó owó yín rẹ̀ mi sìn rárá rárá. Ọmọ láyọ̀ láyọ̀ lájọ wà o. Inú dúdú tẹ̀rí ọmọ ló mórí yá. Ìbàlọ́wọ́ aláwọ̀ bàálà kọ́kọ́rẹ́ mi sí Àyìndé o. Ọlọ́run tó lè ní tọ́lànà tó lọ́jọ́ gbogbo kò ní fi wá sílẹ̀. Ìbà alálùfáà tó ń bẹ níbí. Ìbà pásítọ̀ tó ń bẹ ládùúgbò yìí o. Ìbà babaláwo rẹ̀ mí sí Àyìndé. Ìdí ara bàṣà láwà báyìí o. Lórí tá a máa rún o. Ẹ̀yin ọmọdé wọ̀nyí ẹ jọ̀wọ́ torí Ọlọ́wọ́n bá ọmọ jẹ́ ní iṣẹ́ owó yín. Jẹ́ kí inú ẹ dùn tó bá ríṣẹ́ rẹ. Inú tèmi máa ń dùn ní tí n bá ti débi iṣẹ́. Torí iṣẹ́ tẹ̀rí yẹn ló ń jẹ́ kí n jèrè iṣẹ́ o. Ìdí iṣẹ́ ni tẹ́rí yẹn ọmọ máa mi wá ní wọ́n ń pè ní lọ́lẹ̀ ọmọ níbẹ̀. Onílé apá ọ̀tún mo kí yín, onílé apá òsì mo kí yín, onílé iwájú mo kí yín, onílé ẹ̀yìn tìtàrí mo kí yín. Mo kọ́kùnrin, mo kọ́bìnrin, mo kọ́mọdé.
Ẹni tó bá bọ̀ lọ́wọ́n bá ọmọ ó tún gbọ́dọ̀ má bẹ ènìyàn. Ènìyàn tẹ́ ẹ rí yẹn la jọ ń gbé nínú ayé. Ìbà mi lọ́wọ́ Ọlọ́run ọba làkọ́kọ́ náà. Èmi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba rẹ̀ mi ń sìn yó póríta márùn-ún yó àtúnjọ wà náà nílé ní. Èní lọ́ndí 21st inú oṣù April gan ló bọ́ sí ọdún 2023. Kílẹ̀ tún fẹ́ ara mi rẹ̀ mí ń sìn Àyìndé. Gbogbo eléré tó ti ṣeré níbí, mo kí yín ọmọ, mo kí yín tílé. Àṣẹ ìṣàmọ́dún everybody rẹ̀ mí sìn Àyìndé. Ọmọ ìyá mi, tẹ́tí kó o gbọ́ mi dáadáa. Gbogbo nǹkan tí wọ́n ò bá dẹ̀ mọ̀ mo jẹ́ kó máa ṣiṣẹ́ lára rẹ níbi tó o bá dúró sí. Jọ̀ọ́. Gbogbo nǹkan tí wọ́n bá dẹ̀ mú ọmọ jẹ́ kó máa ṣiṣẹ́ lára rẹ níbi tó o bá dúró sí. Bó ṣe rí bí mo ṣe dúró bí yìí o, ó mọ̀ pé ọ́fíìsì ni mo wà yìí o. Jọ torí ọlọ́wọ́n bá má ṣe játi játi torí pé o fẹ́ ló fẹ́ náwó. Bá ṣe wà lọ́dún tó kọjá, èmi fẹ́ jù bẹ́ẹ̀ lọ. Mo fẹ́ ká sókè ju bí mo ṣe wà lọ́dún tó kọjá lọ. Tinubu dẹ̀ bí wọ ìwọ ló nínú ẹ̀ o. Mi ò lè sọ fún ẹ náà pé kó o má ṣe bínú. Jọ má kọ̀ pé bínú yẹn, má gbé dọ̀dọ̀ mi ní rẹ́mi. Torí mi ò bínú rárá rárá rárá. Èmi fẹ́ kẹ́ gbádùn láàyè mi ni, èmi ọmọ gbádùn gbádùn ni mí o. Olówó ni mo bá tó pọ̀ o, mi ò bó lóṣì ṣe mọ́. Tí wọ́n bá fẹ́ mú olóṣì lọ́mọ wọn o, ọmọ olówó ni mo bá lọ Àyìndé o. Orí pípé tẹ̀rí ọmọ lọ fi ń ṣiṣẹ́. Àìsọmọdé mọ̀rẹ́ mi sìn láyé wa. Èmi lọ kẹjà gùn Àyìndé o, bàbá bọ́ sẹ́dẹ̀rẹ̀ mi. Tó bá níwọ̀ bàbá olówó, èmi kò lówó nínú ayé. Owó mi bẹ́ẹ̀ lápò mi tí mo fi ránjẹ sílé. Jọ kò tiẹ̀ kọ́ mi rẹ́ mi sí rárá o. Èèyàn tó bá rí mi dèrè mi ni mo máa ń rí. Bó bá rí mi dèrè mi dúró sílé rẹ, kò káyé rẹ mi rárá o.
Kò parọ́ o.
Ó bá àkọlé alájà méjì láti yẹ ni kò ṣe tèmi rárá rárá. Ìlà ńlá lára ẹ̀mí sí Àyìndé fẹ́ fi bòdì wá. Bébí kọ́ bàbá Àbọ̀sẹ̀dé tí n bá gara sí ẹ kó bójú mi jẹ́rẹ̀ mi o. Ṣó gbọ́ tí n bá ṣe bẹ́ẹ̀ fún ẹ, ìwọ kò kó bójú mi jẹ́. Girigiri kọ́rẹ́ mi sì la fi ń gbáyé. O lè ti mọ̀ mí rí tipẹ́tipẹ́ rẹ̀ mi o, ká ti mọ́ra rí tipẹ́. Ìyẹn kọ́ ló dẹ̀ máa ta o, ìwà tá a bá ń hù fúnra wa òun ló wúlò.
Because èní lárí rẹ̀ mi sìn o, kò má sẹ́ni tó mọ̀ ńlá o. Òbí Àtìkù mo kí ẹ sílé mi ò ga rárá. Èèyàn tábà àjàyà mi o. Original solution gbogbo ni ẹ̀ báńkì tó gba àjàyà máa ń gbọ́ mi o. Iná jó mi iná jímọ̀ mi ò máa jẹ́ lára. Ọmọ kílẹ̀ tún fẹ́rẹ̀ mi sìn ọmọ ló ń wí o. Táyé dáwà Superman ló ń jẹ ẹ̀jẹ̀ mi gidi ni. Kẹ́hìndé mi èèyàn ta ọmọ kí ló tún fẹ́. Money making machine. Kẹ́hìndé mi dáwà máa ń gbọ́ mi ẹ̀jẹ̀ mi gidi ni. General West ìwọ làmúlùdùn nínú wọn. Ìlàró nako nako straight. Principal yẹn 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 ara wọn ni o. Èmi ni pé wọn tó ń kọrin. Táyọ̀ bàbá aláwọ̀ ṣíàmánu o. Gbogbo ìyanu tirẹ̀ kò ní bàjẹ́ láéláé. Ìwọ máa ṣe bí alágbára lọ Àyìndé. Ẹ bá kí Túndé ojú ọ̀la pé Ọbásanjọ́ mi túkọ̀ lọ ẹ̀jẹ̀ mi gidi ni. Bàbá ńlá ó kàrẹ́ ọmọ owó lówó. Èèyàn lẹ́gẹ̀ẹ́ bíi pólì máa ń gbọ́ mi dáadáa. Òbẹ́ǹbẹ́ ó káàárẹ̀ kò dẹni bàjẹ́ láéláé. Àgbà kí ọjọ́ ìgbé wọnú rẹ̀ mi sọ. Máa kọjú ọlá tó jẹ́ fàtà yìí máa ń gbọ́ mi ò mọ bọ́ ṣe ṣe náà kọ́ nìyẹn o. Wọn kì í ṣọ̀rẹ́ bẹ́yàn ọmọ tó bá níwọ̀ ọ̀rẹ́ mi o. Tó bá níwọ̀ ọ̀rẹ́ mi ọ̀rẹ́ máa ń bọ̀ ọ̀rẹ́ wò ni o. Máa kọjú ọlá ìwọ ni bàbá olówó. Èmi rẹ̀ mí ń sìn gan mò ń gbàdúrà fọlọ́wọ́n ọba. Wípé kó má ṣe wálẹ̀ nínú ayé. Kémi kó má ṣe wálẹ̀ rárá rárá rárá. Jẹ́gà jágà bánu mọ́ kí ẹ dáadáa. Ìwọ lè jẹ́dẹ́rẹ́ mi o. Ìrẹsì bàbá ọgbọ́n. Ẹ̀yin làwọn dẹ́rẹ́ mi mi ò máa lálùkò. Mo ní kí ló tún fẹ́. Àwọn sòdì tó jẹ́ Bùráìmọ̀ mo kí ẹ dáadáa. Ẹjọ́ torí Ọlọ́run ọmọ bàbá bẹ̀bẹ̀ ní o. Tó o bá lò fẹ́ràn dẹ́rẹ́ mi o. Tó o bá ti náwó tán, jọ̀wọ́ báwa bọ̀lẹ̀ máa ń ṣe dúró tẹ̀tẹ̀rẹ̀. Kò dé lè fẹ́ lómìíràn láyé kó tún wá. Ilẹ̀ ṣúlẹ̀ o, sẹ̀mí ń jẹ́ bá ló ń jẹ́ o. Èèyàn tá lùtà o, jákàbánu máa gbọ́ mi o. Fọ́pìlà gbogbo di àràbà mú kí yín dáadáa yín dé o. Iná jẹ́ náà jìbò yan máa jẹ́ lára o. Táyé bí dáhọ̀ ìyàwó mi ni. Kẹ́yìndé bí ọ̀tá máa ń gbọ́mọ́ ní mẹ́kì máa ń ṣì ní o. Jẹ́nẹ́rà wẹ̀sì máa ń gbọ́ mi ọmọ amúlùdùn ni wọ́n jẹ́ òde ní ìbàlújẹ́ láíláí. Sídìí báyìí yàrá wọn ni o. Múrí kíkọ́ bọ̀sì mọ́ kí ẹ dáadáa. Èké kú bá ní o. Mo kí gbogbo lé, mo kálejò tó wá wá wá. Ọdún ayọ̀ lájọ máa ṣe lọ́dún yìí. Ìwòye ọdún tó ń bọ̀ àtúnjọ máa ríra pẹ̀lú àlàáfíà pẹ̀lú dùnú pẹ̀lú owó lọ́wọ́.
Ìdí àràbà yóò kárí Wàsíù mi ara wa ni. Ìdí àràbà Mọ̀súrù ló ń jẹun. Mọ̀súrù yẹ ẹja ńlá. Gbogbo láwọn sí wọn. Èèyàn bàbá Àbọ̀sẹ̀dé ní gbogbo wọn. Ẹ̀jẹ̀ Prince Saheed máa ń gbọ́ mi o. Prince Saheed ń kọ́. Prince gbọ́ngàn ní ọmọ ìyá mi ní. Ẹ̀jẹ̀ mi gidi ní. Ká máa dúpẹ́ fọlọ́run rẹ̀ nísìnyí Ayíǹde. Wípé ojú ti rí ìra àjẹ́ láàrin mi. Ètò òsì o, ọba ò jẹ́ rárá rárá rárá. Original solution mo kí ẹ. Tọ́ba ìjáyà máa ń gbọ́ mi o. Ilẹ̀ ìjáyà tọ́ba o. Ìwọ l'original solution tó ń wí o. Jésù mi ló kẹ́rù bẹ̀ mọ́ kí ẹ sílé. Bàdó máa wojú wù ṣe rárá rárá. Ìwọ lọmọ ológo náà tó ń wí o, ọmọ Jésù mi o. Ìwọ ò káwọ́ sókè fẹ́ nìkan rí o. Ọmọ kò nílé yàpò máa ń sọ fọlọ́wọ́n bẹ́ẹ̀. Inú mímọ́ tẹ̀rí yẹn jògùn lọ. Bàdó lókèrú bèmí ò kì í jẹ́ ọmọ. Ẹ̀jẹ̀ ìgbé wọn rẹ̀ mi sí àlùkò. Ó ṣá ọmọ olókùn bẹ́ẹ̀ ni wọ́n lè sí pẹ̀lú bàbá ẹ̀ láéláé. Sọ pé irọ́ ni wọ́n pa, èké ni wọ́n dẹ̀ ń ṣe o, wọ́n lè mú wa wálẹ̀ láyéláyé. Òkè mo ní ṣèbí ẹ̀rí lọ́mọ ológo. Ọmọ ológo àkọ́kọ́. Ìlàkọ̀jẹ́ ẹ̀gbọ́n ṣèbí ẹ̀mí lọ́mọ ológo. Ọmọ ológo àkọ́kọ́.
Láṣẹ láṣẹ, lákọ̀ lákọ̀.
Ṣùgbọ́n lọ́mọ ológo. Ọmọ ológo àkọ́kọ́.
Lákọ̀ lákọ̀, wẹ́s, wẹ́s, wẹ́s.
Ṣùgbọ́n àwọn nǹkan wọ́n bínú ológo ní rẹ̀ mi o. Wọ́n bínú ológo àkọ́kọ́. Ó yà torí ẹ̀ mo ní wípé wọ́n yóò dé ranjú mọ́ mi. Ranjú mọ́ mi. Wọ́n yóò dé ranjú mọ́ mi. Ranjú mọ́ mi. Ranjú mọ́ mi. Ṣé ìbò engineer? Àdìgún Sàràfà ìyá akọrin ọ̀fẹ́. Lágbájá náà náà ló mọ máa kẹ́ sílé. Ẹ̀yin làwọn bàbá Bọ́sẹ̀dé ìgbẹ́ ìwọ̀n kò ní bàjẹ́. Àdìgún Sàràfà ẹ̀jẹ̀ jíjí bọ́lá. Àwa la máa kú lédè tí màmá tó kú. Màmá Jíbọ́lá mi tó ń jẹ́ Pàṣùmá mi o. Mo ní why you dey ranjú mọ́ mi? Ranjú mọ́ mi. Why you dey ranjú mọ́ mi? Ranjú mọ́ mi, ranjú mọ́ mi. Ṣé ni kókó bá yín? Ẹ lọ ṣọ́gbà yín. Why you dey ranjú mọ́ mi? Ranjú mọ́ mi, ranjú mọ́ mi.
Olójú ń tẹ́lẹ̀ àwa kò ranjú mọ́ mi sí. Sídìí báyìí, lákọ̀lákọ̀.
Ògbóni adídúdò o, ọdún yìí yàtọ̀ sí ti tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Látàrí kéré bí ní tí mo ti ṣe náà sí àmì o. Kò sí kọ̀ọ̀kúkọ̀ lẹ́nu Àyìndé, kò sí kọ̀ọ̀kúkọ̀ lẹ́nu rẹ̀ mi sí o.
Bàbá bàbá jọ ẹ ọmọ bọ̀ sọ̀rọ̀.
Èmi rẹ̀ mi sì mọ̀ ògbóni adídúdò o. Ọdún yìí yàtọ̀ sí ti tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Látàrí kéré bí ní tí mo ti ṣe. Kò sí kọ̀ọ̀kúkọ̀ lẹ́nu Àyìndé, kò sí kọ̀ọ̀kúkọ̀ lẹ́nu rẹ̀ mi sí o.
Àánú abẹ́ bàbá jọ.
General West wọ́n ni mo kájú rí níbí. Pákọ́jú ọ̀làmì Fàtáyì ti dá mi lọ́la, wọ́n ti kó síbí ìlàpọ̀ mo máa kí ẹ sílé. Ó ní máa mú tí òyọmọ ìyá mi. Èmi ò sáré. Wọ́n ní owó bẹ́ẹ̀ nílẹ̀ níbí o. Mo ní àwa náà ò sá fún yín. Ẹjọ́ torí ọlọ́wọ́n bá tá a bá ti náwó rẹ̀ mí sí Àyìndé o. Ká máa bọ́lẹ̀ ní ká lè fẹ́ lómìíràn láàyè o. Káwa gan mo ní nǹkan ká máa fọwọ́ ara wa ká má bá fi bá kéèkì ara wa jẹ́ o.
Ẹ má ṣòjòrò.
Torí ọlọ́wọ́n bá ẹ dákun ẹ máa lọ ṣòjóró. Ẹ dákun ẹ máa lọ ṣòjóró. Ẹ máa lọ ṣòjóró.
Ẹ má lọ ṣòjòrò.
West. Mọ́tò tuntun tí tábà jáyà tó gbé fún ẹsẹ̀ kò ní forí sọ́kì kò ní forí sọ́gbẹ́. Ẹ wá wọ wẹ̀sì mi ló náwó. Èèyàn ní ajé làárẹ̀ mi ń sìn o. Ilé wẹ̀sọ̀ ó náwó tọ́ba jáyà lówó lówó. Up Lagos State sẹ́rẹ̀ mi o. Èmi kan ní pé wà nù Àyìndé o. Ọmọ bẹ́ẹ̀lẹ̀ tí sọ́jà mi ò bàbá lọ lóore mi sàbẹ̀jì. Ọmọ ẹ̀kẹ́ àlóbá wọn wálé mi mọ̀ mi àjọ̀nú bàbá. Adigun sọ́gbó lè ṣe dúró re. Ẹ̀kẹ́ àlóbá wọn àmọ̀dá mi spẹ́ndì wọn sàmì làǹbà wọn apá mi kì í ọ̀sán yẹn mi kì í ló ń jẹ́.
Bá sọ̀rọ̀ àgbọ̀.
Ogunláyé òkàdé ọ̀rẹ́ mi ò wá sí ìwò máa gbọ́ o. Eyín ọjà ìlílí síta lọ́dọ̀ tèmi ẹ̀jẹ̀ dẹ̀rẹ̀ mi gbọ̀ngàn ni. General West ó ní kí tọ́ba tọ́ba dáadáa. Ó ní tọ́ba jáyà ìwọ ní solution. Ṣé bí solution gangan ni wọ́n? Tọ́ba jáyà mi màmá rẹ o.
Ẹ má lọ ṣòjòrò.
Ó yá General West ó ní mo kọrin wípé Rẹ̀mí sí ló kọ́.
Bàbá Adédayọ̀ ọ̀nà ẹ̀pẹ́ jíjọ̀nù àjà ìrajagun kìkì jẹ́.
Mo ní Rẹ̀mí sí ló kọrin. Àjẹ́ lálọ́ tẹ̀mọ́.
Rẹ̀mí sí ló kọrin àti lálọ́dẹ̀mọ ìlàkọ̀jì lónìí làwọn.
Ọ̀nà rẹ̀ ní sí ló kọrin.
Ọmọ rẹ̀ mi sí ló kọrin.
Rẹ̀ ní sí ló kọrin. Abẹ́rẹ́ rẹ̀ ní sí ló kọrin. Ọ̀nà àjẹ́lá ló kọrin. Ọ̀nà rẹ̀ ní sí ló kọrin.
General West ń náwó.
Àjẹ́lá ló kọrin.
Rẹ̀mí sí ló kọrin ọba.
Rẹ̀ ní sí ló kọrin.
Ọmọ ìlàkọ̀jì mà ló náwó.
Rẹ̀ ní sí ló kọrin.
Ọ̀rọ̀ bọ̀ Sunday ló kọrin.
Abẹ́rẹ́ rẹ̀ ní sí ló kọrin.
Ìyọ̀nà ń jẹ́.